Ẹ dákun, ẹ jẹ́ ká sáré tún fi eléyìí ṣẹ̀kọ́. Màálù tó jìn sí kòtò, ẹ̀kọ́ ló yẹ kó kọ́ àwọn tó kù o. Ọlọ́run sì ní jẹ́ ká jìn sí kòtò. Arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Bísí, ó ṣẹ̀ṣẹ̀ rí iṣẹ́ sí ìlú Èkó. Estate kan ni arábìnrin yìí ń gbé. Arábìnrin yìí ní òun wà nínú ilé ní ọjọ́ kan ní nọ́mbà kan ṣàdédé pé òun. Òun gbé nọ́mbà náà. Hello, hello tí òun sọ lálàkọ́kọ́, lẹ́lẹ́ẹ̀kejì, òun ò gbọ́ ohun tẹ́ni náà sọ. Ẹlẹ́ẹ̀kejì, òun sì ń rò pé ta lẹni tó pè ní ẹni tó pè lẹ́ẹ̀kejì. Hello, ẹni ọ̀hún bá ní, "Hello, ẹnìkan ló fún mi ní nọ́mbà yín àti àdírẹ́sì yín, wọ́n sì ní kí n gbé àwọn ẹrù kan fún yín. Mo wà nísàlẹ̀ ilé yín." Ṣe bí ilé olókè ní ibi tí arábìnrin Bísí yìí ń gbé. Ó wo nọ́mbà náà, ó rò lórí rẹ̀ wípé, "Ah ah, kó gbé ẹrù fún mi kẹ̀, mi mà ọ́dà fún nǹkan kan." Ibi tó ti ń ro eléyìí lọ́wọ́ ni arákùnrin yìí tún pè padà. "Hello madam, ẹ jọ̀ọ́, àkókò ń lọ, ẹ wo WhatsApp yín, mo ṣẹ̀ fi àtẹ̀jíṣẹ́ kan ránṣẹ́ síbẹ̀ báyìí." Ó tún pa fóònù. Bísí wo WhatsApp lóòótọ́, ó rí nọ́mbà tí ẹni yìí kọ àdírẹ́sì ẹ̀, nọ́mbà ẹ̀ àti ibi tó ń gbé àti àwọn nǹkan tí wọ́n ní kó wá deliver. Bísí rò lórí rẹ̀ pé, ah, kó má jẹ́ ẹni báyìí báyìí níbi iṣẹ́ òun tó ń kọ ẹnu ìfẹ́ sóun ló fẹ́ ṣe surprise fóun. Oṣù tá a tún wá ń sọ yìí náà ní oṣù ọjọ́ ìbí Bísí. Arábìnrin wa wò pé, ah èé, ṣé kò ń pe ẹni yìí ni? Ṣùgbọ́n tóun bá pè, kóun tiẹ̀ kọ́kọ́ rí nǹkan tí wọ́n gbé wá ná. Ìyẹn ẹni tí ọkọ ẹ̀ ń rò wípé bóyá òun ló ṣe ṣe surprise tó fi gbé àwọn ẹ̀bùn yẹn wá. Ó ní kóun tẹ̀ tó pè, kóun tẹ̀ ọkọ rí nǹkan yẹn. Bísí ti gbéra kúrò nínú yàrá rẹ̀, ó ti bọ́ sí pálọ̀ rẹ̀. Ǹjẹ́ kó bọ́ sí staircase kó máa bọ̀ nísàlẹ̀ ló wò wípé ó yẹ kóun tiẹ̀ pe security àdúgbò àwọn, ìyẹn ti estate àwọn, wípé ṣé torí téèyàn bá fẹ́ wọnú estate yẹn, ẹnu gate, àwọn security tó wà ń bẹ̀, ìyẹn àwọn aṣọ́de, wọ́n á béèrè ibi tẹ́ ń bọ̀, nọ́mbà tẹ́ ń bọ̀, ibi tẹ́ ń lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tẹ́ ẹ gbé wá pàápàá, wọ́n á wò ó. Ó ti gbé ẹsẹ̀ kínní, ẹsẹ̀ kejì tó ń sọ̀kalẹ̀ lórí staircase ló wò pé jẹ́ kó ń pe àwọn security. Ó padà sí pálọ̀, ó tilẹ̀kùn lẹ́yìn, torí flat ń bẹ nínú ilé wọn tó mẹ́jọ nínú compound yẹn. Bó ṣe wá tilẹ̀kùn lẹ́yìn, ó wá pè. Òun nìkan ní í dágbé. Ó ẹ̀ṣẹ̀ ṣetán bí ọdún mélòó kan tó parí masters lóríṣẹ́ sílùú Èkó. Ló bá pè pé, ẹ ló pa àwọn security, ẹ jọ, ẹnìkan gbé àwọn nǹkan kan wá fún mi, ẹ jọ, ṣé time wo lẹni yẹn wọlé, níbo ló ṣàti wọlé? Làwọn security bá confirm pé dispatch kankan ò wọlé o, bóyá dispatch ẹlẹ́sẹ̀ àbí dispatch onímọ́tò àbí dispatch ọlọ́kadà nínú record àwọn yìí o, pé àwọn èèyàn tí wọ́n wọlé, wọ́n wọlé ń tiwọn, kò dẹ̀ sí kankan nú ẹ̀ pàápàá tó lọ sí àdírẹ́sì flat ẹ̀ yẹn o. Ẹ Bísí ní, ah ah, ẹ ló bá gbìyànjú àti pé nọ́mbà yìí padà. Bẹ́ẹ̀ ni náà ṣe ń gbé ló ń sọ yìí pé, ah, ẹ ti ń dá mi dúró jù o, ẹ ti ń dá mi dúró jù o. Bísí bá ní, ẹ ní sùúrù, mò ń bọ̀. Ó ti sọ fáwọn security kí wọ́n ìjọ pàdé. Ṣùgbọ́n láàrin kan láàrin kan, arákùnrin pòórá nínú estate yẹn. Bó ṣe rí, bó ṣe fura pé wọ́n ti ń bọ̀, Ọlọ́run ló mọ̀. Ó ṣàpòórá ibi tó há sí. Ṣe mọ̀ estate tó jẹ́ pé ẹ ṣàmọ̀ estate míì tó ó tó ìlú kan níbi tó tóbi dé. Bó ṣe pòórá, wọn mọ̀. Làwọn security yẹn wá ń sọ pé nǹkan tó ṣẹlẹ̀ sí i, ó dàbí pé àwọn ní láti wà àtà láti báyìí o, wípé ní ọ̀sẹ̀ tó kọjá, ní ilé tó wà lẹ́yìn building Bísí náà ni àwọn kan pe madam tó wà ń bẹ̀. Madam yẹn ó sanra díẹ̀, kò wá lè tètè bọ́ sílẹ̀. Ó wá ní kí ọmọ òun obìnrin tó ti bàlágà kó lọ ọ̀sàlẹ̀ lọ gba parcel wá. Bí nǹkan yẹn ṣàṣe máa jọra wọn, madam yẹn expect, wọ́n expect kó gbé nǹkan kan wá fún un. Bó ṣe ń sọ, bí ọmọ yẹn ṣe ń sọ̀kalẹ̀ báyìí, bó ṣe ń ṣílẹ̀kùn báyìí, wọ́n dẹ̀ fi jágàmù, ó ti yé yín, wọ́n fi jágàmù tẹ̀ lọ́mọ yẹn wọlé lọ sókè. Wọ́n dẹ̀ rob gbogbo wọn, wọ́n gba gbogbo fóònù wọn pátá, wọ́n já okùn CCTV camera wọn, wọ́n bà nǹkan jẹ́. Wọ́n kọ́ ba kó tó di pé wọ́n já CCTV camera yẹn, ó ní wọ́n ní aṣọ tí wọ́n fi bojú wọn ká, wọ́n bà gbogbo nǹkan tó yẹ pé tí wọ́n lè fi rí wọn, gbogbo wáyà CCTV camera, wọ́n gé gbogbo ẹ̀ dànù. Wọ́n gba gbogbo nǹkan wọn pátá. Wọ́n ní wọ́n gba nǹkan tó pọ̀ lọ́wọ́ arábìnrin yẹn tó jẹ́ pé gbèsè ẹ̀gán kò tí ì bọ́ ń bẹ̀, torí dàbí àwọn tó máa ń iṣẹ́ tiwọn, bí àwọn tó máa ń gbowó tọ́jú, àbáwọn tó máa ń báyàn ra àwọn ọjà ní àlí. Mi fẹ́ parí orúkọ yẹn torí mi ṣe polówó ọ̀fẹ́, ṣó ti yé yín? Ó dàbá àwọn arábìnrin yẹn pé ilé ìwòsàn ló land sí o, lẹ́ni tó tẹ̀ pé ó ní àìsàn tara tiẹ̀ tó ń bá fà á. Ẹ dákun, ẹ bá mi pín fọ́nrán fún gbogbo àwọn olólùfẹ́ yín. Ṣé rí kọ́lọ́ má jẹ́ àdààmú. Ohun téèyàn bá mọ̀, ó ṣàgbà ẹyàn o. Ẹlòmíì ò tẹ̀lé ever imagine ẹ o. Ọ̀pọ̀lọpọ̀ gbà míì pàápàá tẹ́ pé ẹni yẹn á dẹ̀ máa expect parcel lóòótọ́, á máa expect pé ó ti order fún kankan online, tó yẹ pé Tayọ̀tayọ̀ la fi bọ́ sílẹ̀ àbí la fi lọ sílẹ̀kùn fún ẹni tó máa rob ẹ̀ tó bá tiẹ̀ ní pa. Ẹ jọ̀ọ́, ti torí tọlọ́run, ẹ bá mi pín fọ́nrán yìí fún ẹbí, ará, ọ̀rẹ́ àti gbogbo àwọn olólùfẹ́ yín. Àní sọmọnu ẹ̀yin òbí tí ọmọ yín ṣe ẹ̀ríṣẹ́ tó ń dágbé, ẹ dákun, ẹ bá mi pín fọ́nrán yìí pẹ̀lú wọn. Àwa tá wà nílùú ọba, tá a mọ̀ wípé a ní ẹni tó bàbàrà sí wa ní Nàìjíríà, ẹ bá mi pín fọ́nrán yìí fún wọn. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà náà bákan náà, ẹ pín fún àwọn tó wà nílùú ọba, torí kò síbi tá a ti ń káàdì ìyàlẹ́. Bó ṣe wà ń bí náà ló wà lọ́hùn-ún o. Àní dààmú. Adúpẹ́ o bẹ́ẹ̀ ṣe ń nífẹ̀ẹ́ wa, tẹ̀ ń bá wa pín àwọn fọ́nrán yìí. Aburú ò ní ṣẹlẹ̀ sí wa. Bẹ́ẹ̀ ń ṣe ń mú fọ́nrán yìí tẹ́ ẹ̀ ń pín wípé kó ṣe àǹfààní fún ẹlòmíì, báwa náà ṣe pè síta kó lè ṣe àǹfààní fún gbogbo àwọn èèyàn. Aburú ò ní ṣẹlẹ̀ sí wa, kò ní ṣẹlẹ̀ sẹ́yìn náà. Ayọ̀ wa ò ní dìbàjẹ́. Àwọn ọmọ wa, lágbára Ọlọ́run, wọ́n á yàn, wọ́n á yanjú, wọ́n á ṣoríire. Àwọn ọmọ wa tó wà ní Nàìjíríà bákan náà á jèrè wọn. Àní gba òkú ọmọ lálejò. Ẹ dákun, ẹ bá wa máa love, ẹ máa like, ẹ máa comment, kẹ́ mọ̀ share, kẹ́ ẹ sì tẹ̀lé abala yìí. Ẹ ṣé, ayọ̀ yín ò ní dìbàjẹ́.